Praise you, God. A yìn ọ́ fún ìyanu rẹ lórí ayé wa. Let's lift our voice and thank Him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run, torí pé ó jẹ́ alágbára lórí ayé wa. We worship you. We honor you. We praise you. We exalt you. We magnify you. We honor that name that is above every other name. Let's jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣeun. Jésù mi ò máa ṣeun. Jésù mi ò máa ṣeun. Jésù, mo yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ nínú ayé wa, fún orúkọ rẹ nínú ayé wa. Ẹ ká bẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa ṣeun. Lord, we thank you. Lord, we honor you. Lord, we worship you. Lord, we exalt your name. Dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe lórí ayé rẹ. Dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe lórí ilé rẹ. Dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe ní ọ̀nà rẹ gbogbo. Dúpẹ́ oore Jésù lórí ayé rẹ. Thank Him for the love of God in your life. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ wà láàyè. Thank Him for the grace that you are alive. Thank Him for the love of God towards you. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìtorí gbà níwájú Ọlọ́run. Lord, we honor you. Lord, we worship you. Lord, we honor your name. Lord, we bless you. Lord, we glorify you. A dúpẹ́ oore rẹ, bàbá. A dúpẹ́, a dúpẹ́. We thank you, God. We thank you, Jehovah God. I know we thank you, everlasting Father. A fi fún ọ. Jésù, we thank you. Just lift your voice and just begin to exalt the one that is worthy to receive it. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó tọ́ láti gba gbogbo ògo yìí and bless his holy name. Láti yìn fún oore ọ̀fẹ́. Thank you, Lord Jesus. Alpha and Omega, I worship you. Alpha and Omega, I give you praise. Alpha and Omega, I honor you. Alpha and Omega, I thank you. Alpha and Omega, I bless your name. Alpha and Omega, I lift my voice before you. Ìwọ Alpha and Omega, mo gbé ọ ga torí pé Ọlọ́run ni ọ́. Thank Him for all that the Lord Jehovah God is doing in your life, in your home, in your heart. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe nínú ayé rẹ, tí ń ṣe lórí ayé rẹ, tó ń ṣe lórí ayé ọmọ rẹ gbogbo. We worship you. Ọlọ́run a yìn ọ́. We exalt you. Ọlọ́run á gbé ọ ga. We praise you. A yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa. Let's thank Him. Jehovah God, we worship you. Jehovah God, we honor you. Jehovah God, we thank you. Thank Him for all that He's doing. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe. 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 Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ògo rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ọlá rẹ̀ lórí ayé wa. We thank you, God. We honor you, Jehovah. We praise you. Thank you, Lord Jesus. Thank you, everlasting Father. Thank you, El Shaddai. Dúpẹ́ oore ńlá. Dúpẹ́ oore, dúpẹ́ oore Ọlọ́run. Dúpẹ́ ìyanu rẹ̀ sẹ́. Thank Him. Exalt Him. Magnify the name of our God. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run fún ayé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run fún iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run ní ọ̀nà wa gbogbo. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Thank you, Lord Jesus. Exalt Him, magnify Him. Thank Him for privilege to look unto Him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ láti wo Ọlọ́run yìí fún ìyanu rẹ̀. Let's exalt Him. Give that praise to Him. Let's exalt Him. Give that honor to Him. Let's exalt Him. Give that worship to Him. Let's exalt Him. Give that praise to the Lion of Judah. Ẹ ká fi ìyìn fún lion kìnìún ẹ̀yà Judah yìí. Thank Him for the love of God. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè. Thank Him for His spirit in your life. Dúpẹ́ fún ìyanu rẹ̀ nínú ayé rẹ̀. Let's exalt Him.
Magnify the Lord. Magnify Jehovah. Exalt him. Thank him. Thank him. Worship him. Give the Lord the praise. Give him all the praise, all the glory. Give him all the honor. Yẹ ká dúpẹ́, dúpẹ́ orí Ọlọ́run bá ti máa ń gbọ́ àdúrà. Ìka ṣìkẹ́laba, lè prano ṣìkẹ́lẹ́bọ̀. Ọba tí máa ń dáhùn àdúrà. Thank Holy Spirit. Thank Holy Spirit. Thank Holy Spirit. Thank Holy Spirit. O ṣé Bàbá. Thank Holy Spirit. Thank Holy Spirit. My feet, lift your voice and praise him. My feet, my feet, fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn kí bó jẹ́ yìí. Gbogbo gbogbo bí bóyá ń bá fún lówó sá. Máa fi fún Jésù tó gbà mí là. Máa fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí gọ́jọ́ yìí. Gbogbo gbogbo bí bóyá ń bá fún lówó sá. Máa fi fún Jésù tó ń gbà mí là. Lift your voice and worship him. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o, we thank you. Thank you, Holy Spirit. Thank you, Lord Jesus. Thank you, Lord. Ọlọ́run ṣé. Kí ni ìfìjúbà rẹ̀? Thank you, ṣé. Ah, hallelujah. Ọwọ́ rẹ̀ dà. Hallelujah. Sọlọ́run. Praise him. Orin orin hallelujah. Hallelujah. Sẹlẹ̀dá mi. Hallelujah. Hallelujah. Ṣé bàbá? Lift up voice. Hallelujah. Sọlọ́run. Ó ṣe alágbára gíga. Orin orin hallelujah. Orin hallelujah sọlẹ́dá mi. Ah, hallelujah. Hallelujah sọlọ́run. Orin orin hallelujah. Orin hallelujah sẹlẹ́dá mi. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Hallelujah. Hallelujah sọlọ́run. Orin orin hallelujah. Orin hallelujah sẹlẹ́dá mi. Kábíyèsí oṣó Ọlọ́run ńlá. Lift your voice and praise him. Lift your voice and worship him. Hallelujah. Alágbára gíga o, bàbá mi o. Hallelujah sọlọ́run. Orin orin hallelujah.
Lord is good. The Lord is good. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Kábíyèsí. Olúwa dára. Lórí ọmọ o, ó dára o. Olúwa dára. The Lord is good. Oh. Lift your voice and thank him. Exalt him. Jesus, we thank you, we exalt you. We thank you, we honor you. Honor him. Give him praise. Lift our voice and bless him. Give thanks to him. Lord, I'm here to worship you. Ọlọ́run, mo wá gbé ọ ga ni. Ọlọ́run, mo wá yìn ọ́. Ìwọ ni ìmọ́lẹ̀ ayé mi. Ìwọ ni ibi ìsádi agbára fún ọ̀nà mi gbogbo. Let's lift our voice and show your love for him. Dúpẹ́ Ọlọ́run, fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. For those that have been there for you. Ọlọ́run tó wà níbẹ̀ fún ọ. Lift your voice and show your love to him. Dúpẹ́ oore. Count your blessing and see what the Lord has done for you. Ka ìbùkún rẹ lọ́kọ̀ọ̀kan. Ó rí ohun tí Ọlọ́run ti ṣe inú ayé rẹ. Thank him over your life. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Lift your voice and worship him. Gbé ohùn rẹ sókè kó yìn ín. Lord, we thank you. Ọlọ́run, a yìn ọ́. Lord, we exalt you. Ọlọ́run, a gbé ọ ga. Lord, we honor you. Ọlọ́run, a fìyìn fún ọ. We lift our voice in praise to you. Wọ́n lá gbé ohùn wa sókè sí fún oore ńlá tó ń ṣe nínú ayé wa lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run, ṣàánú fún mi. Have mercy on me. Gbogbo yẹn, orúkọ Jésù sẹ́. Olúwa, ṣàánú fún mi. Have mercy on me. Ẹni mọ Israẹli, ṣàánú fún ayé mi. Have mercy upon my life. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Call the name of Jesus Christ, everyone. Ask the Lord, the Lord should have mercy. Lord, have mercy on me. Olúwa, ṣàánú fún mi. Àánú ni nínú àdúrà yìí, in this prayer. Fi àánú fọhùn sáyé mi. Lord, speak in your mercy over my life. In the name of Jesus. Gbogbo yẹn, pé orúkọ Jésù. Lord, have mercy on me. Olúwa, ṣàánú fún mi. Lord, have mercy on me. Olúwa, ṣàánú fún mi. Lord, have mercy upon my life. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Gbogbo yẹn, gbàdúrà. Ẹ pé Jésù kàdó kàdó màkúṣà kálàbà. Ẹ sọ fún Ọlọ́run pé kí ẹni máa Ísírẹ́lì kó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún mi. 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 Ẹ jẹ́ á gbàdúrà. Àkàdáyà makusha kúrabàyà. Ìdáyà dàbò kàpáńdìà. Zodomakuntori mẹ́ṣẹ́ndìlẹ́bọ̀. Ẹ pé Jésù sẹ́ lùkàndólè mẹ́kúrabàtà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, ṣàánú fún ìpín mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Ìdórí amakushendule mẹ́sẹ́ndìlẹ̀. Ó yá, ó yá, ẹ sọ fún Jésù. Olúwa, ṣàánú fún mi. Somebody pray that prayer. Lord, have mercy on me. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ayé mi. Ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún ayé ọmọ mi. Ẹ gbà ní àdúrà ní orúkọ Jésù. Lord, have mercy on me. Ẹ sọ fún Ọlọ́run àpáta ayérayé. Ó yá, ó yá, ó yá, ó yá. Fi àánú bí ayé mi wò ní orúkọ Jésù. Fi àánú bẹ ilé mi wò ní orúkọ Jésù. Fi àánú bí ayé ọmọ mi wò. Ẹ gbà ní àdúrà ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Àwọn Ọlọ́run, gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún ayé mi. Ẹ sọ dàdúrà ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. That Lord should have mercy upon your life in the name of Jesus. Mercy of the Lord, speak for me. Àánú Ọlọ́run fọhùn fáyé mi in the name of Jesus. Mercy of the Lord, speak for my life. Àánú Ọlọ́run fọhùn fún ilé mi ní orúkọ Jésù. Àwọn Ọlọ́run pè é àkúraba ó sokoliara ìkàndàlíàndà usokoliaba nkaliama kusotoliaba nkaliama kusotoliaba nkaliama usakuraba Ẹ gbà ládùúà ní orúkọ Jésù. Ìwọ àánú Ọlọ́run ìntàrí àbá ọ̀sàrẹ́bà tí máa ń gbé orí ẹni ga ìkórè àmàkù ṣékelébọ̀. Ó yá, fọhùn fáyé mi, speak over my life. Somebody pray that prayer, that the mercy of the Lord should speak, that the mercy of the Lord should speak in the name of Jesus. Olúwa ṣàánú fún mi. In Jesus' name we pray. Say, Daddy, have mercy. Let me have solution in this prayer. Olúwa ṣàánú fún mi. Jẹ́ kí ọ̀rọ̀ mi níyanjú nínú àdúrà yìí. Is everything is in the hand of God. Gbogbo gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run ló wà. Solution to every battle, solution to every struggle is in the hand of Jehovah God. Lord, in the name of Jesus, let me find solution in this prayer. Jẹ́ kí ayé mi gba ojútùú ní orúkọ Jésù. Jẹ́ kí n gba ojútùú. Let there be total solution to my situation, O God. Ẹ̀yin ọ̀run, ẹ gbọ́, ẹ ṣàánú ayé mi. Speak mercy over my life. Let there be solution. Ó yá, ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà orúkọ Jésù. In the name of Jesus, let the mercy of God speak over your life. Ẹ pé Jésù mi tẹ wà níṣẹ́. Olúwa ṣàánú fáyé mi. Ayé màkàlì màsáyìí bòkóríà ìtorí àmàkúndélé mi kúrò bàtàyàmà. Somebody pray that prayer. Let the Lord have mercy upon your life. Let the Lord have mercy upon your home. Let the Lord have mercy upon your children. Olúwa ṣàánú fún ayé mi. Ẹ gbà ní àdúrà. Ah, màkàlí màsúdàbà. Indalia undaliaba usaliaba. Indalia makundele makundayaba. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Mercy of the Lord speak over my life. Somebody pray gbàládùá. Mercy of the Lord. Lord, have mercy on me. Lord, have mercy on me. Olúwa ṣàánú fún mi. Lord, have mercy on me. Over my children. In the life of my children, oh God. Nínú ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù. In Jesus' name, we pray. Say, Lord, let it overflow. Olúwa, let it begin to overflow. In the name of, let heaven begin to break the yoke. Let it begin to overflow. Gbogbo tó ti gbẹ, gbogbo tó ti gbẹ, tó ti gbẹ, gbogbo tó ti gbẹ, everything like a dry bone. Gbogbo táyé tó that is not flowing anymore. Èyí tí ò ṣàn mọ́, let it overflow. Let it begin to overflow. Gbogbo tó ti gbẹ spiritually, let there be life again. Nínú ẹ̀mí, kí ìyè kó padà wá. Ní orúkọ Jésù, let it begin to flow again. Ah, orísun ìyanu yẹn kó bẹ̀rẹ̀ sí sun. Ah, màkáyé màsáìlà. Orísun orí ọ̀fẹ́ yẹn kó bẹ̀rẹ̀ sí sun. Orísun ògo yẹn kó bẹ̀rẹ̀ sí sun. Let it begin to overflow. That stream of water in the yabagotagabagaba. That stream of joy, let it begin to flow. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ó yá, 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 ó yá. Ayi màkáyé màsírò kórìàbà. Indayada dabakupataya. Let it begin to flow. Somebody pray that prayer. Let it begin to flow in the name of Jesus. Orísun ìyanu yẹn kó bẹ̀rẹ̀ sí sun. Orísun àṣeyọrí yẹn kó bẹ̀rẹ̀ sí sun. Orísun ìgbéga fún ohun tuntun. Ó yá, ọlọ́mọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Let it begin to flow again. Let it begin to flow again. Orísun ìyanu ayé mi kó bẹ̀rẹ̀ sí sun. Ìkàdàgàbàgàbà. Overflow, overflow, overflow of God's grace, overflow of God's power. Ní orúkọ ó bẹ̀rẹ̀ sí sun. Orísun ayọ̀ mi bẹ̀rẹ̀ sí sun lọ. Let it begin to flow. Gbogbo táyé ti ti pa. Ní orúkọ ọjọ́ yẹ kó máa sun fún orí táyé tó pa. Ọlọ́run ṣí lọ́wọ́lọ́wọ́. Ìdá yàdàbàgàbà. Ló sọ́ńtò ní mẹ́sẹ̀ntìlẹ́kọ̀. Ẹ pọ orúkọ Jésù. Let it begin to flow in the name of Jesus. Maseto torí mẹ́kẹ́lẹ́bọ̀. Ó yá, ó yá, ó yá. In Jesus' name we pray. Say, Lord, let my miracle happen now. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. I know we always want to give thanks to God at all time, which is something very important in our life to give thanks. Gbogbo ìgbà like a fi ọpẹ́ fún Ọlọ́run. But in all things also, there are certain things that also in your life you are believing God. Tí ọpẹ́ yẹn ò tí ì tó, kẹ́ má jàkà para tara wa o. We should not deceive ourselves. There are certain things in your life tẹ́ pé ìwọ gán mọ̀ pé lóòótọ́ òun fi ọpẹ́ fún Ọlọ́run, ṣùgbọ́n ọpẹ́ yẹn ò tí ì tó. That praise is not yet complete because That is not yet complete in your life. There's a fullness of thanks. Not you thank God as a duty of someone God created in his image. Tọpẹ́ àwọn ọpẹ́ kan wà tẹ́ pé àdú ọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, because you have is to give thanks. There's no choice. It's a demand, it's a command for a man to God, whether good or bad. Ó ní máa dúpẹ́ lóhun gbogbo, torí pé èyí ni ìfẹ́ Ọlọ́run fún wa. Ẹ máa dúpẹ́ lóhun gbogbo, ṣùgbọ́n ọpẹ́ ẹ lè kún when that thing, when Lord fulfill your dream. Ayọ̀ kan máa tún gorí ọpẹ́ yẹn. Kí ayọ̀ kó gorí ọpẹ́ rẹ o. Ah, ah, let joy in on top that your praise. Let ayọ̀ gorí ọpẹ́ mi fún ìmúṣẹ. Tàbí àtọ̀ Olúwa, mo dúpẹ́. I thank you, Lord. You wake me up this morning. You have to thank you. You wake you up. It's true. I thank you, Lord, but there are certain things that you are praying for God to do in your life. Ó láwọn kan tó ń gbàdúrà fún pé kí Ọlọ́run kó ṣe, kí ayọ̀ wá gorí ọpẹ́ yẹn. Ayọ̀, ayọ̀, ayọ̀ tún. Ó mọ orí ọpẹ́ fún Anna. Ó ní, "My heart rejoice in the Lord." Ah, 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 ní orúkọ Jésù. Ó yẹ jẹ́ kí ẹnu ọpẹ́ mi pọ̀. Ní kàtàtàtàtàyàmà. Ó yẹ, ó yẹ, ó yá. Rèpàtórí amakuṣàtà. Lórí ọmọ tí mò ń gbàdúrà fún. Olúwa dá mi lóhùn. Ó yẹ sọ́dàdúrà. In the name of Jesus. Lord, let my praise be full before you. Ah, la koria makata. Ikandoria makata. Somebody pray. Let my praise be full before you. Ẹnu ọpẹ́ mi pọ̀ níwájú Olúwa. Indo yamaku ṣekelẹ́wọ̀. Ẹnu ọpẹ́ mi pọ̀ níwájú Olúwa. Lift your voice. Tell the Lord, let my praise be full, O God. Indayankadona makusekelẹ́wọ̀. Ẹ gbàládùá. Ẹnu ọpẹ́ mi pọ̀ ní orúkọ Jésù. Let your praise be full before the Lord. Ah, masiko toriamai. Le prendo shikolaba. Ẹnu ọpẹ́ mi kó pọ̀. Somebody pray. Tell the Lord. Ẹnu ọpẹ́ rẹ kó pọ̀ níwájú Olúwa Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Kí Olúwa kó jẹ́ kí ẹnu ọpẹ́ rẹ pọ̀. In the name of Jesus. Kó Olúwa kó fún ẹ lẹ́nu ọpẹ́. Kó Olúwa Ọlọ́run alààyè kó fún ẹ lẹ́nu ọpẹ́. Kó Olúwa Ọlọ́run alààyè kó fún ẹ lẹ́nu ọpẹ́. In the name of Jesus. Alamako shekelebo. Lakatekelemo. Somebody pray. Nínú ọdún yìí ni o, ẹnu ọpẹ́ mi pọ̀ ní orúkọ Jésù. Olúwa fún mi lẹ́nu ọpẹ́. Ask Lord to give that things of thanksgiving. Masiko to fulfill your dream, to complete and perfect your life, to turn things around for you. Somebody pray. Sinta Yabashandia. Ló blende kilaba. Ẹ pe orúkọ Jésù nínú ọdún yìí, bàbá. Ẹ jẹ́ kí ẹnu ọpẹ́ mi pọ̀ nínú ọdún yìí, bàbá. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ẹnu ọpẹ́ mi pọ̀. Àmà ṣíra àlìmà kúraba lè santo lè sẹ́ńtìlẹ̀. Lift your voice and talk to him, my Lord and my God. Ekandaya makushe kuriaba. Linkentoria masintelebo. Ripatoria mashendelebo. Ripatoria makuteleba. Leko sontolebe sentelebo. Mayakadoye mekelebo. In the name of Jesus. Open your heart to pray. Pray and call upon the name of the Lord. Ẹnu ọpẹ́ mi kó pọ̀. In the name of Jesus. Ẹnu ọpẹ́ mi kó pọ̀. Nínú ọdún yìí, bàbá. Somebody pray. Somebody pray. Somebody pray. Ẹnìkan gbàládùá ní orúkọ Jésù. Ah, Makada, Lord should fulfill your dream this year. In the name that Lord should give you. Ikataya makota. Rupatoria masanto lebo. In our life right now. In the name of Jesus. Kó fún ẹ lẹ́nu ọpẹ́ yẹn o. Ní orúkọ Jésù. Ọ̀run kó fún ẹ lẹ́nu ọpẹ́ yẹn. Agbára jíǹde kó fún yín. In the name of Jesus. Things of praise. Things of thanksgiving. In Jesus' name. Our Lord, we pray. Let's say, Daddy, it's time. Open that door for me. Olúwa, ṣí ilẹ̀kùn ayé mi fún mi. Open that doors of miracle for my life. Ẹ ṣí ilẹ̀kùn ìyanu mi lẹ̀. Open that doors of fulfillment in my life. Ẹ ṣí ilẹ̀kùn ìmúṣẹ fún ayé mi. It's time for my testimony. Àkókò ẹ̀rí mi ti tó. It's time for my testimony. Olúwa, àkókò ẹ̀rí mi tó. It's time for my testimony. Àkókò ẹ̀rí mi ti tó. Let God of heaven open the doors for your life. Pé kí Ọlọ́run kó ṣí ilẹ̀kùn ẹlẹ̀ fún ọ. Àkókò ẹ̀rí rẹ ti tó. It's time for your testimony. Ẹ pe orúkọ Jésù. It's time For your testimony. Olúwa, àkókò ẹ̀rí ayé àwọn èèyàn ti tó. Ẹ porúkọ Jésù pé kí Olúwa kó ṣí ilẹ̀kùn ògo fún ayé yín o. Àkókò ẹ̀rí ti tó. It's time for your testimony. It's time for doors to open. It's time for miracle to happen. Àkókò ẹ̀rí mi tó. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. It's time for my testimony. Lift your voice and cry before the Lord. It's time for my testimony. Ẹ gbà ní àdúà. Olúwa Ọlọ́run alààyè. It's time for my testimony. Somebody prayed. Ẹ sọ́dàdúà sẹ́. Àkókò ẹ̀rí ayé mi tó. It's time for my testimony. Doors open before me. Ìwọ ilẹ̀kùn ṣíwájú mi. Ní orúkọ Jésù. Somebody pray. It's time for my fulfillment. Àkókò ìmúṣẹ mi tó. It's time for my lifting up. Àkókò ìgbéga mi tó. It's time for my breaking through. In Daya Kataya. Oya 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 oya. Lo santo le me shinto lebo. Ẹ gbàládùá. It's time for my testimony. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Oya oya oya. Kè santo le me shinto lebo. Ẹ sọ dàdúà. Oya gbàdúà yẹn. It's time for your testimony. Ìkàpàtólì àmàkàtà. Àkókò ẹ̀rí mi tó lórí ọmọ mi. Somebody say, àkókò ẹ̀rí tó lórí ayé mi, lórí iṣẹ́ mi, àkókò ẹ̀rí tó. In Jesus' name we pray. Tell the Lord, Lord, make it new. Olúwa ṣe ohun tuntun. Make it new today. Ṣe ohun tuntun nínú ayé mi. Ask the Lord to make it new. Olúwa ṣe ohun tuntun nínú ayé mi. Make it new. When God wants to make things new, that means He will take the old things away and do the new things. Or you can say, do a new things. Olúwa ṣe ohun tuntun nínú ayé mi. Ṣe ohun tuntun nínú ọ̀nà mi. Enough of suffering. Enough of stagnancy. Ìyà yìí tó gẹ́. Enough of disappointment. Enough of weeping. Yes, enough of delay. Lord, do it. Ṣe ohun tuntun nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣe ohun tuntun nínú ọ̀nà mi. Do a new thing in my life. Lord, I look unto you. Ṣe ohun tuntun nínú ọdún yìí fún mi. Nínú ọdún yìí ni ṣe ohun ayọ̀ fún mi. Ṣe ohun ayọ̀. Do something grateful, something joyful, something marvelous in my life, something wonderful. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣe ohun tuntun nínú ayé mi. Ask the Lord to do a new things in your life. Agbára jíǹde, ó yá ó yá ó yá, ṣe ohun tuntun nínú ayé mi. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ayé ń retí ẹ bàbá. Ó yá ó yá bàbá, orúkọ Jésù yẹn. Olúwa ṣe ohun tuntun nínú ayé mi. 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 Olúwa, ask the Lord to do a new thing in your life. Ní orúkọ Jésù. Aha, masindo le mekura baya. Eriana ni aukatunde bokushindea. Repentoli amakura bataliaba. Ẹ pe orúkọ Jésù. Ohun tuntun kó bẹ̀rẹ̀. Ohun tuntun kó bẹ̀rẹ̀. Ohun tuntun kó bẹ̀rẹ̀. Let the new thing begin in your life, in your home, in the life of your children. Olúwa ṣe ohun tuntun nínú ayé mi yìí. Ní orúkọ Jésù. Nínú ilé mi yìí. Ask the Lord to do a new thing. Ikatale amashikalaba. Akalamakula bagalaba. Akalama shikelebogaba. Akalama shikelebogaba. Lakatele mesekeleba. Antariamakuntolebo. Repatundelebegelebo. Open your heart to pray. Gbà ní àdúrà ni. Olúwa, ohun tuntun kó bẹ̀rẹ̀ nínú ayé mi. Somebody prayed. Let a new thing begin in my life. Olúwa, ohun tuntun kó bẹ̀rẹ̀ nínú ilé mi. Lord, let a new thing begin in my life. Olúwa, ẹ gbà ládùúà orúkọ Jésù. In the name of Jesus, my Lord and my God, let a new thing begin. It begins in our life. Ní ohun tuntun kó bẹ̀rẹ̀ nínú ayé mi. Ohun tuntun lórí ìwé ìgbélu yẹn o. Lórí ayé ọmọ mi sẹ́. I don't know that area in life that you want a new thing. Ó lóun ó ṣe ohun tuntun kan. Ó yá kó bẹ̀rẹ̀ nínú ayé ẹ̀. Let it begin in your life now. Let it start in your life. Kó bẹ̀rẹ̀ nínú ayé mi.
Nínú ọdún yìí kó bẹ̀rẹ̀. Láti inú àdúrà yìí kó bẹ̀rẹ̀. Ohun tuntun nínú ayé àwọn èèyàn yìí. Olúwa bẹ̀rẹ̀ rẹ̀. Olúwa bẹ̀rẹ̀ rẹ̀. Olúwa bẹ̀rẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ohun tuntun ní ọ̀nà mi gbogbo. Ní orúkọ Jésù. In all my ways, O God. In all my life, O God. Ask Lord to do that new thing. Fi ara rẹ̀ hàn. Fi ara rẹ̀ hàn. Fi ara rẹ̀ hàn. Ask Lord to manifest himself to do that new thing. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi ara rẹ̀ hàn. Kó o so ohun tuntun. Olúwa fi ara rẹ̀ hàn. Kó o so ohun tuntun. Olúwa fi ara rẹ̀ hàn. Kó o so ohun tuntun. In Jesus' name, our Lord, we pray. It's not good enough. Tí Ọlọ́run ò bá ju, tá a bá rí Ọlọ́run ju èèyàn tá a wà lẹ́gbẹ̀ẹ́ wa lọ, it's not good. Tí Ọlọ́run ò bá jẹ́ wa, if God did not manifest himself beyond people that around you, if God is not so real to us, like more than the people that you see, it's not good. Truly, we don't see God, but the presence of God is so real in our life than the people that we see. Tí ò bá rí bẹ́ẹ̀, it's not good. Like Ọlọ́run kọ́ hide síbi kan. No, he must. Ọlọ́run aláti rí Ọlọ́run ju àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa lọ. He must be in that manner with us in times of communication, times of fellowship, in times of relationship before him. He must be real. Though it's his spirit, but also we must experience him in all his ways, in all our ways. Aláti rí Ọlọ́run ní ọ̀nà rẹ̀ ní gbogbo. He told us, "Call upon me and I will answer." Ó máa ń gbọ́ àdúrà. Ó máa ń gbọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ́ra ẹ̀ di mímọ́. Manifest yourself in my life. Don't just say manifest yourself. Tell him that area. I want you to manifest in my business. I want you to you something new must begin in your life. Ohun tuntun láti ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Something new must begin. Ohun tuntun láti ṣẹlẹ̀ nínú ayé ọmọ yẹn. Tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run fi ara rẹ̀ hàn nínú ayé mi. Ní orúkọ Jésù. Ask the Lord to manifest himself. Ah, Mashiku Taliana Mukapiri Kistaya. Ẹ pe orúkọ Jésù. The Lord should manifest himself in your life. Oh yes, sọ́dàdúà. Lord, manifest yourself in my life. Olúwa fi ara rẹ̀ hàn nínú ayé mi. Sọ́ra rẹ̀ di mímọ̀ fún mi. Ah, ní orúkọ Jésù. Nekori amaku barusate. Ask the Lord, Mesindo liananama. Ask the Lord to show himself strong. Fi ara rẹ̀ pàlágbára ni ó. Over my this situation, oh God. I don't know that situation, you can tell him. Olúwa fi ara rẹ̀ hàn lórí ọ̀rọ̀ ayé mi yìí. Wọ́n tó ní agbára. Ikoliana utakunda yada. Somebody pray that the Lord should show forth himself. Show forth yourself, oh God. Fi ara rẹ̀ hàn nínú ayé mi. Somebody pray that prayer. Fi ara rẹ̀ hàn lórí ayé mi. In the name of Jesus. Fi ara rẹ̀ hàn lórí ọ̀nà mi. In the name of Jesus. Fi ara rẹ̀ hàn lórí mi. In the name of Jesus. Fi ara rẹ̀ hàn lórí mi. Somebody pray. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Ah, Makoli Amasaya. Indaye Mukotandia. Indori Amakundalabo. Ẹ gbàládùá. Olúwa fi ara rẹ̀ hàn. In my life, show forth yourself, O God. In the name to break that yoke, to break that yoke of delay, to break that yoke of failure. In the name of Jesus. Somebody pray that prayer. Ẹ gbàládùá. Kó tọra ẹ̀ di mímọ́. Ní ọ̀run kó farahàn lórí ayé ẹ̀ wẹ̀. Ní orúkọ Jésù. Bàbá, sọ̀rọ̀ rẹ di mímọ́ nínú ayé mi, nínú ayé àwọn èèyàn yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ sọ́dàdúà. Can you pray that prayer? Can you pray that prayer? Can you pray that prayer? In the name of Jesus. That Lord to show forth himself, to show himself strong, to put an end to that struggle, to put an end to that failure. In the name of Jesus. Ask the Lord to show forth himself in your life, in your own, in the name of Jesus. Open your heart to pray. Ekataya gabo, repotoli amasuntulebo, repatoli amashinkulebo, repatoli amakotolaba, repatoli aba. In Jesus' name we pray. The Bible told us in Psalm 37, verse 5. He said, "Commit thy way unto the Lord. Trust also in him, And he shall bring it to pass. Ẹgbọ́n tó Olúwa sọ. Ó ní fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, commit your way unto the Lord and gbẹ́kẹ̀lé and trust also in him. Not only that you commit your way to him, also he's telling us that also that we should trust him. There's a difference. You can say it, but you don't trust him that he can do it. Lord, do it for me. Olúwa ṣe fún mi. But you don't trust him that God can do it. So the word of God is telling us in Psalm 37, he say, commit thy way unto the Lord. Fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́. And another thing that he said to us in that word, trust also in him. After you commit your way to him, that Lord, this is what I want you to do. The word of God told us that we should also trust him. Ká wá gbẹ́kẹ̀lé. Ó ní fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́ and also trust in him. Sometimes in terms of trusting God, you probably don't see it. Ó lè má dàbẹ́ pé, ah, ṣé kí ni wàá lè ṣe? Ẹgbẹ́ àwọn àti ń gbàdúrà lórí, I've been praying over this thing for so long. Mo ti wà ní position yìí for so long, but he say trust him. After you have committed your way to him, put your total trust. That's why the Bible says Abraham staggered not, despite the dead womb of Sarah. He staggered not. Kò ṣiyèméjì. Kò doubt Ọlọ́run. Why? Why Abraham did not stagger not? Because God has promised him. Maybe he has worked with God in the past. I don't know. The Bible never relates to us how he speaks to him, how God speaks to Abraham. Maybe by audible voice, like the way I'm talking to you like this, like you can hear clearly. I don't know. But we know that God, he has a conversation with God. God converses with him. Hallelujah. Ọlọ́run máa ń bá sọ̀rọ̀. Come out of your father's house to a place that will show you. So maybe that with that experience, God has fought for him. So he has seen God. Ah, this God is too much. Hallelujah. Remember, he's not Abraham is not a Christian. So God called him out of the idol worship. Ọlọ́run mú jáde kúrò ní òrìṣà ni. So, and God began to relate himself to him in a new dimension, in a way. So the Bible says he staggered not. Kò ní iyèméjì. Despite the dead womb of Sarah. Sarah kò lè bímọ mọ́. Even though bàbá náà kò sí bó ṣe lè ṣe mọ́, gbogbo ẹ̀ náà ti lọ. Hallelujah. Ṣùgbọ́n Bíbélì pé kò ní iyèméjì. And why? Because he has settled his mind that this God cannot lie to him. You see, it's not possible for God to lie because by through immutability, he confirmed the word. So Abraham rests in the Lord. Ó gbẹ́kẹ̀lé Ọlọ́run. Sometimes you look at yourself. Ṣé kí ni lè ṣẹlẹ̀ mọ́ báyìí? Ǹjẹ́ mo ṣe lè rí that? Can this thing happen again? Can I get it? Once the trust in the Lord and you have, except you are asking wrongly. Ohun méjì tí èèyàn lè má rí gbà. Maybe it's not the will of God for you. It's not the, sometimes we're asking out of God's will. Out of God's will. So God is not going to respond to when we ask out of His will. And now what are the will of God? Do you God want you to have to live in pain and shame? No, I don't think God wants you to suffer in life. Ọlọ́run ò fẹ́ kí èèyàn jìyà. Yes. But also a test of our faith where God tried us. Ọlọ́run mú wa la nǹkan kan já. And also is trying you to build you up, to make you a new person, to share things away. He knows beyond ourselves. No, some certain situation will look probably sweet for me to say. Nǹkan kan lè dùn mọ́ mi fún mi láti sọ because I'm not in it, or you probably say certain things and that because you are not in my position. But there's someone that has been in your position. Ẹnìkan tó wà ní ipò rẹ rí, òun náà ní Jésù Kristi. Ó ti wà nínú ipò every one of us. Ó ti wà nínú ipò every, so he can relate to what you are passing through. He has been rejected by his own people. Àwọn ẹni tí ẹ kọ̀ ọ́, kò róúnjẹ jẹ, ebi pa á, kò rí tó máa sùn sí. Gbogbo ìyà tó jìyà láyé, ó jẹ Jésù.
Wọ́n tún parọ́ mọ́. Bàbá ń bá rí ẹ̀, wọ́n tún fẹ́ pa á. Hallelujah. Kí ló tún jù yẹn lọ? Wọ́n ti fẹ́ pa á. Ẹni tó tún súnmọ́ tó tà á, ọ̀rẹ́ ẹ̀ tó dà á. Hallelujah. So kí ni Jésù rírí? So he has been, so he can relate to you. He can relate to everything about your life. He can relate to everything tí èèyàn lè sọ. He's been there. But he told us in his word, ó sọ náà rẹ̀ pé, commit thy way unto the Lord and trust also in him. Kó wá gbẹ́kẹ̀lé, and he shall bring it to pass. Òun á wá àwọn, this is not my word. Kò ń ṣe ọ̀rọ̀ mi rèé. This is the word of God. Ọ̀rọ̀ Ọlọ́run nìyí. And the word of God must fulfill its part in our life. Ọ̀rọ̀ Ọlọ́run á ti ṣe ipa tiẹ̀ nínú ayé wa. Once you put our hope and our trust in Him, a way must happen for you, must open for you this year. A way must open for you in this prayer. Ọ̀nà láti là fún ayé ẹnu àdúrà yìí kò gbúdọ̀ jẹ́ mi. Kò gbúdọ̀ nínú eléyìí ni torí agbára rẹ̀ kà. Now lift your voice and pray before the Lord. Mẹ́kọ̀ọ́ gbó, I commit my way. Olúwa, ọ̀rọ̀ iṣẹ́ mi mo fi lé lọ́wọ́. Now begin to say it. Yá ò tí ì fi lé lọ́wọ́. Bí ayò mo wá yàn, because sometimes we thought in our heart pé a ti fi lé lọ́wọ́ because we are looking someone else and God will never share his glory with us. À ń wọ̀nà mi pé Olúwa, jẹ́ kí n ṣàgbàdúrà kí n tún ẹ pé Ọlọ́run, ọ̀rọ̀ yìí mo wá fi lé lọ́wọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ iṣẹ́ mi, my concerning my life, I commit it to you. Mo fi ọ̀rọ̀ iṣẹ́ mi lé lọ́wọ́, my life, my dream. Begin to open your mouth, begin to tell him that those things. So Ọlọ́run, ọ̀rọ̀ ayé ọmọ mi, ọ̀rọ̀ ayé àwọn ọmọ yìí, ní orúkọ Jésù, mo fi lé ọ lọ́wọ́. Ọmọ mi, mo fi fún ìwọ, mo fi lé ọ lọ́wọ́. Concerning my husband, concerning my life, tell him. Can you explain yourself to him? Bẹ́ẹ̀ kó bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ọmọ mi, ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ iṣẹ́ mi, ọ̀rọ̀ ìrìn àjò mi lórílẹ̀‐èdè, my journey to this country, I commit it to your care. Tí ìbá ti fi lé ẹ lọ́wọ́, Daddy, forgive me. If that what you want to say to him, tell him to forgive you. If you have not committed those things to the Lord, tell him to forgive. Olúwa, tí mi tiẹ̀ fi lò ó, mo ṣe fúnra mi ni. Olúwa, dáríjì mi. If that what is holding me back, ṣàánú fún mi náà, mo fi lé ẹ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ibi tó yẹ kí n ti gbọ́ràn, jẹ́ kí n gbọ́ràn. I commit those things to your care, O God. Ẹ pe Jésù. He said, commit your way unto the Lord. Ó ní fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́. Ai màkàrí màsáyà. Ọlọ́run, mo fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ láti sí lọ́wọ́. Somebody lift your voice and begin to pray. Father, I commit my way to you. I commit my life to you. Somebody lift your voice and begin to pray. My Lord and my God, I commit my life to you. Mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ níṣẹ́. Ìkàtàlí àmàkù ṣẹkẹlẹ́bọ̀. Concerning my children, concerning my life, I commit my marriage to your care. Mo fi lé ọ lọ́wọ́ láti sí lọ. Somebody pray. Ayayayabakatayaba. Ripatuketekebo. Masiko pakaleba. In the name of Jesus, we commit our life to you. Oh Lord, a fi ọ̀nà wa lé ọ lọ́wọ́. In Jesus' name, our Lord, we pray. The Bible told us, even before that, you see, let me just finish. He said, commit your way to the Lord and trust in him, and he shall bring it to pass. Orúkọ Jésù, Lord, bring it to pass. Olúwa mú ṣẹ. Nínú ọdún yìí, mú ṣẹ fún mi. Bring it to pass for me. Nínú ọdún yìí, bring it to pass for my life. I want to begin to lift your voice and begin to cry before him. That Lord, you are going to bring it to pass. Olúwa mú ṣẹ fún ayé mi. Ọkọ̀ tuntun yẹn o, that new car. Ilé yẹn, mú ṣẹ fún mi. Àṣeyọrí, success, fulfillment, breakthrough, open doors, moving forward, going higher, promotion. The Lord should establish you, establish. Ah, yeah, establish. The Lord should establish your life. For batuta toya, Olúwa mú ṣẹ fún ayé mi. Lift your voice, Olúwa, bring it to pass, O God. Olúwa mú ṣẹ fún ayé mi nínú àdúrà yìí. Mo fẹ́ gbé ọmọ jó, èmi náà mo fẹ́ gbé ọ. I want to carry my own child. Mo fẹ́ kí àwọn ọmọ mi kó yàn kó ṣe wájú mi.
Somebody lift a voice and pray that the Lord your God will bring it to pass. Ọ̀rọ̀ tí mo sọ fún ẹ yẹn, in the name of Jesus. Lord, ọ̀rọ̀ tí mo sọ nípa iṣẹ́ yẹn o. Ọ̀rọ̀ tí mo sọ fún ẹ that I discuss with you concerning my life. Olúwa mú ṣẹ fún ayé mi. Oya, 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 oya. Ay, ay, masira bakoriaba. Ayali abagodi abakalakaba. Andali amakusekele bakaba. Ẹgbàládùn akọ́lọ́run kó mú ṣẹ fún ọ. Nínú ọdún yìí ní ìkàtórí amakusekele bọ̀. Olúwa mú ọ̀rọ̀ náà ṣẹ fún ayé mi. Your word said that you will bring it to pass. Olúwa Ọlọ́run yóò mú ṣẹ. Your word declared to me that you will bring it to pass. Mo tí mo bá ọ sọ lórí iṣẹ́ yìí o. Mo tí mo bá ọ sọ lórí ìrìn àgbáyé mi yìí. Lórí ìdáwọ́lé mi concerning my life. Your word told me that you will bring it to pass. Ní orúkọ Jésù. Somebody pray. Lord, bring it to pass. Olúwa mú ṣẹ fún ayé mi. Mú ṣẹ fún ayé àwọn èèyàn yìí. Father, bring it to pass in their life. Father, bring it to pass in their life. Father, bring it to pass in their home. Father, bring it to pass in the life of their children. Pé kí Ọlọ́run kó mú ṣẹ fún yín. Ìwọ agbára ìdíwọ́ ẹ gbọ́ lójú ọ̀nà. In Jesus' name we pray. It's in the hand of God. Ọwọ́ Ọlọ́run ló wà. For anything to come to pass in life is in the hand of God. Ọwọ́ Ọlọ́run ló wà. Don't let Satan deceive you. Everything starts with him and everything ends at him. Ohun gbogbo bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, ohun gbogbo sì jókòó níwájú ẹ̀ lọ́dọ̀ rẹ̀. And he told us to call upon him. If truly that the word of God, which I believe, I will not say the word of God is not true. The word of God is true because the Bible told the word of God have been tried. Hallelujah. Ọlọ́run gbàmí àdàgbé pé kò gbọ́, ó gbọ́. Gbàmí àdàgbé pé ó ti parí, but Ọlọ́run máa pàpà ṣe. Bẹ́ẹ̀ ni, ó máa rí bẹ́ẹ̀ gbà mí. Gbàmí á sì ṣe bó ṣe, and God is going to do it like just like that, like this. So òun níjọba yìí, òun níjọba gbogbo yìí. Sometimes why God hold himself, òun ló mọ̀. Something we don't understand. When we get to heaven, we know better. But about the ọ̀run, we're able to know better. You have the clear understanding. Why are you passing through it? There's no question. But you don't need to ask him because once you see him, you be like him. So the knowledge of everything will come to you. Yeah. Because Bible says when we see him, we're going to be like him. So there's no point. There's no like that. Because right away, when you are like him, the understanding of everything will come to you. But he told us in his word that commit thy way unto the Lord and trust also in him. And he said, he shall bring it to pass. Commit your way to the Lord and trust in him, and he shall bring it to pass. I don't know that thing that you have been praying for. Say, Lord, now bring it to pass in my life. Mo ṣe fún ayé mi. Don't just say, bring it to pass. Mú ìgbéga yẹn ṣẹ fún mi. Mú ìwòsàn nínú àgọ́ ara mi ṣẹ fún mi. Mú tell the Lord that very thing you are believing God to bring it to pass. Ask him now, bring it to pass in my life. To open those doors. To give that fulfillment. Ile pasiku pete kituya makushakata kirima kuperibe tukeberia iri mashiko palabakada raya siro mokupaya. Bring it to pass, even the place of medicine. Itaya I'm talking now. Ripatulia mashiko labaga. Iria mako prendo sayo motoria baka. Ripatulia mekura batike bositra. Ay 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 ay. Ay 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 katoria mashika lebo. Bring it to pass. Oh yo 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 yo. Ẹ mú ọ̀rọ̀ ṣẹ́nu ayé mi sá. Ọ̀rọ̀ ìdùnnú rẹ fún ayé mi. Ọ̀rọ̀ àṣeyọrí rẹ fún ayé àwọn ọmọ mi. Ó ọ̀rọ̀ ìgbéga fún iṣẹ́ mi, bàbá. Ask the Lord to bring it to pass. Ọ̀rọ̀ pé wàá gba ilẹ̀ fún mi ní ìní. Ọ̀rọ̀ pé wàá ṣe ohun tuntun nínú ayé mi. Your word that you will do a new thing in my life. Your word that you will lift me up. Your word that you will heal me. That you will deliver us. Ọ̀rọ̀ pé wàá ṣe àánú ayé àwọn èèyàn yìí. Ọ̀rọ̀ pé wàá tú ayé àwọn èèyàn sílẹ̀.
Ìkàtàyà kàkàkàkàkàkà. Ọ̀rọ̀ pé ọkọ̀ fẹ́ já ìdè ní orúkọ Jésù. Father, bring it to pass in our life. Nínú àdúrà yìí mo ṣe bàbá. Akatakato kàtàkàtàkàtà. Yeparusa takatakapaya. Ikotoli mekura bakara. In the name of Jesus, let your God bring it to pass. Make your Lord kó mú ṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ikataya. Repatu katakata. Mako perupeta. We commit our way to you. We put our trust in you. Ìwọ la gbẹ́kẹ̀lé. Ìkàtàyà ìwọ la wojú ẹ̀. Olúwa mú ṣẹ in Jesus' name. We pray, we speak to everything around me. Ó yẹ kó bẹ̀ sí yield to that blessing. Gbogbo tó yí mi ká bẹ̀ sí dáhùn fún ìyanu mi. Let everything that surround me begin to the nation, orílẹ̀-èdè tó wáyé, ẹ dáhùn fún ìyanu mi. Gbogbo èèyàn tẹ́ yí mi ká o, ẹ dáhùn fún ìyanu ayé mi. Ìwọ àgọ́ ara mi, my body, dáhùn fún ìyanu mi. Ọwọ́ mi, dáhùn fún ìyanu. Ìwọ afẹ́fẹ́, ní orúkọ Jésù, ìwọ oòrùn, ìwọ òṣùpá, ìwọ orílẹ̀-èdè, ìwọ ilẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ bẹ̀ sí dáhùn. Begin to respond to my healing. Begin to yield to my miracle. Begin to yield to my open doors. Ẹ bẹ̀ sí dáhùn fún ìyanu mi. Ó yẹ, ó yẹ, gbogbo tó yí mi ká, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ọ̀rọ̀ gbàgbọ́dé fún ọ. Indori amakusa torí amakapa. Indori akutekili bakadaba. Indele bakuntele baseleba. Let it begin to yield to your miracle. Gbogbo tó yí mi ká, ẹ dáhùn fún ìyanu ayé mi. Somebody pray. Gbàládùá ní orúkọ Jésù. Gbogbo tó rí tó yí ìrìn àjò mi ká, gbogbo èèyàn tó yọ ká o, gbogbo èèyàn tó ń pàdé, gbogbo tó máa pàdé ẹ, kó bẹ̀ sí dáhùn fún ìyanu ayé ẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ní ọdún yìí ni ìkòtà lábàkọ́tà. Nínú ọdún yìí ni kò gbúdọ̀ bọ́. Nínú ọdún yìí ni kò ṣe é. In Jesus' name, our Lord, we pray. I don't know what you are praying for. Èmi ọmọ tó gbàdúrà fún. But tell the Lord right now, this is what I want you to do for me. Olúwa, ohun tí mo fẹ́ kó ṣe fún mi rèé. Tó bá ní kí n ké pè ọ́ pé wàá gbọ́, fi àmì rẹ̀, fi àmì rẹ̀ hàn, fi àmì pé ó gbọ́, ó gbọ́ hàn fáyé mi. Show that sign that you have heard me. Olúwa, fi àmì pé ó gbọ́ hàn fún ayé àwọn èèyàn yìí. I say it's not good enough when you are praying and there is nothing happen. Kò sí nǹkan kan. Now, well, it's not good. Ohun àmì láti jáde. Torí Ọlọ́run tá à ń bá sọ̀rọ̀ kò ń ṣe adití. He is not a deaf God. He is God, the living God. Ọlọ́run tó fún àwọn èèyàn ní etí láti gbọ́ ni. And there is nothing too difficult for him to do. Kò sí ohun gbogbo tó ṣòro fún. He reign in majesty and power. Ẹ pé orúkọ Jésù. Ó yá, ṣe fún mi. Ó yá, ṣe fún mi. Ó yá, ṣe fún mi. Gbọ́. Olúwa, gbọ́ àdúrà àwọn èèyàn yìí. Dá ayé wọn lóhùn fún ìyanu yìí. Let Jehovah God answer to your miracle. Wọ́n ní kó sọ fún Ọlọ́run. Tell the Lord right now. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Gbọ́, gbọ́ àdúrà mi, bàbá. Màá sì fi ògo fún ọ. In Jesus' name, our Lord, we pray. Amen. Amen. Kórí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín o. Kí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ lára. Kí ẹ̀rí yín kó pọ̀. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Amen. I cover that water by the Lord Jesus. I see through that water receive healing. Nípa omi yẹn gba ìwòsàn, gba ìṣẹ́gun. Ohun ayọ̀ kó ṣẹlẹ̀ ní ayé yìí. Kọ́lọ́run kó dáwọ́ ọ̀tún lé ọ. Gbogbo ohun tí ayé bá lò ní ẹ̀yà ara rẹ, ọ̀run kó dá padà. Whatever the enemy have used in your body, let God restore it back. Ohun tí ayé bá lò ní ẹ̀yà ara rẹ, ọ̀run kó dá padà. Let God restore it back. Ohun tí ọ̀tá gbọ́ wálé ní ẹ̀yà ara, ní orúkọ Jésù, ọ̀run dá padà. Let it be restored. Ọ̀run dá padà. Gbogbo tí ayé bá ti lò ní ẹ̀yà ara rẹ, lórúkọ Jésù, ọ̀run dá padà. Ní orúkọ Jésù, let God restore it back.
Ìrì àmàsáìlì kọ́lì bá síra. Lórúkọ Jésù, ọ̀run dá padà, ọ̀run dá padà. Receive it back in the name of Jesus. So shall it be. Thank you, righteous King. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 Let us put in mind that the prayer continues by God's grace. I know that you are God will strengthen us and uphold us in the name of Jesus. You are blessed and highly favored. Go in that blessing and return with a great testimony. The prayer continues tomorrow by God's grace. God bless you. Thank you for being here. Bye bye.